Sisu, àṣàyàn èdè orílẹ̀-èdè Finland tó túmọ̀ sí ìgbésẹ̀ ìgboyà tí ẹ̀dá ń gùn lé lẹ́yìn tí gbogbo ìrètí àṣeyọrí ẹ̀dá bá pin. Ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì ń súnmọ́ òpin ní ọdún 1944. Àwọn orílẹ̀-èdè tó kópa nínú ogun náà ń gbìmọ̀ láti jẹ́ kí àlàáfíà jọba. Àmọ́ orílẹ̀-èdè Germany túbọ̀ ń kóná mọ́ ogun náà nípa lílo ẹ̀ṣọ́ àwọn ọmọ ogun wọn tí ń jẹ́ Nazi láti máa dúnkùkù rajà mọ́ àwọn orílẹ̀-èdè tó ń gbé ìgbésí àlàáfíà náà. Àwọn ọmọ ogun Nazi túbọ̀ ń kógun ja gbogbo orílẹ̀-èdè tí ọwọ́jà wọn bá dé. Kọ́pì jẹ́ balógun ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Finland tó kópa nínú ogun náà, àmọ́ lẹ́yìn ìrírí ìbànújẹ́ rẹ̀ nínú ogun yìí, ó fà sẹ́yìn, ó kọrí sínú aginjù torí kò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ogun náà mọ́. Ajá rẹ̀ pẹ̀lú ẹṣin ló wà pẹ̀lú rẹ̀ nínú aginjù. Kọ́pì gùnlé àti máa wá wúrà títí ó fi rí ìwọ̀n wúrà kékeré kan tó fún un ní àrídájú pé wúrà yóò pọ̀ níbùdó tó gúnlẹ̀ sí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ pẹ̀lú ìgbìyànjú, arákùnrin náà kó ìwọ̀n wúrà tó jọjú lábẹ́ ilẹ̀. Kọ́pì sọkún ayọ̀, ó fọ́ wúrà náà sí wẹ́wẹ́, ó kó gbogbo rẹ̀ sínú àpò, ó gorí ẹṣin rẹ̀, ó kúrò nínú aginjù. Kọ́pì rìnà kó ikọ̀ ọmọ ogun Nazi tó lórí wọn a máa jẹ́ balógun Bruno pẹ̀lú amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ń jẹ́ Wolf. Wọ́n ń lọ pẹ̀lú ọkọ̀ agbọ́tamì pẹ̀lú àwọn ọkọ̀ mìíràn tó kó àwọn ọmọ ogun wọn pẹ̀lú àwọn obìnrin tó jẹ́ èrè ogun tí Wolf á máa ṣe báṣubàṣu lọ́pọ̀ ìgbà bó bá ṣe wù ú. Kọ́pì tẹsẹ̀ mọ́rìn, kó ta sí wọn. Bí ó ṣe ń kọjá lọ, Wolf nàbọn sí i, àmọ́ Bruno ní kó má fọta rẹ̀ ṣòfò torí Kọ́pì wulẹ̀ ń kọrí sẹ́nu ikú ni níbi tí ń darí lọ. Lọ́nà tí Kọ́pì ń tọ̀ lọ yìí ló ti rí ọ̀pọ̀lọpọ̀ tó so kọ́ ló, àmọ́ kò wulẹ̀ kà á sí. Nígbà ó ṣe díẹ̀, Kọ́pì tó rìnà kó ikọ̀ ọmọ ogun Nazi mẹ́rin mìíràn. Wọ́n ní kí Kọ́pì bọ́lẹ̀ lórí ẹṣin. Wọ́n wọnú àpò Kọ́pì lórí ẹṣin rẹ̀. Wọ́n rí ìwọ̀n wúrà tó pọ̀ bíbà. Inú wọn dùn pé àwọn ti ṣoríire. Kọ́pì mọ̀ pé bí òun ò bá wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ibẹ̀ ni àwọn aráabí yóò pòun sí, wọ́n ó sì jí wúrà òun lọ. Ó ní kí ajá rẹ̀ rìn jìnnà. Wọ́n gbìyànjú àti pa ajá yìí, àmọ́ ajá náà mórí bọ́. Bí olórí àwọn ọmọ ogun Nazi ṣe nàbọn sí Kọ́pì lẹ́yìn, Kọ́pì ṣíra yọ ọ̀bẹ lápò rẹ̀, ó fi gún un pa lórí. Ó súnmọ́ ọmọ ogun mìíràn tó mú ìbọn dání, ó fi ipá yìnbọn náà mọ́ àwọn méjì lẹ́sẹ̀. Ẹ̀yìn èyí ló fi ìbọn ọwọ́ rẹ̀ gún èyí tó ń bá dun ìbọn lẹ́gbẹ̀ẹ́ yànnàyànnà. Ọ̀kan gùn lé àti yìnbọn mọ́. Kọ́pì fi ara tí ó dìmú dáàbò bo ara rẹ̀. Ó fi àkéte onírin fọ́ èyí tó wà nílẹ̀ lé lórí. Ẹ̀yìn náà ló súnmọ́ ẹlẹ́ẹ̀kẹrin. Ó mú ìbọn yọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó yìnbọn lágbọ̀n èyí tó tú orí rẹ̀ ká. Ìró ìbọn ìta Bruno pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun rẹ̀ lólobó láti ọ̀nà jíjìn. Wọ́n yíṣẹ́ padà láti tan ìró ìbọn náà lọ. Àmọ́ kí wọ́n tó débi ìṣẹ̀lẹ̀ yìí, Kọ́pì ti kúrò ńbẹ̀ ń tiẹ̀. Bruno pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ rẹ̀ dé bá òkú àwọn ọmọ ogun Nazi mẹ́rin yìí. Ó rí ìwọ̀n wúrà kékeré lápò ìkan lára wọn. Báyìí ló mọ̀ pé ó ní láti jẹ́ pé ọ̀pọ̀ irú rẹ̀ ń bẹ lọ́wọ́ Kọ́pì. Èyí mú kí Bruno pẹ̀lú àwọn ikọ̀ ọmọ ogun rẹ̀ sátẹ̀lé Kọ́pì lẹ́yìn. Kọ́pì ṣàkíyèsí pé wọ́n ti ń lé òun bọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n yin ọta àgbámọ̀ bí ti ń sá lọ lórí ẹṣin rẹ̀. Kọ́pì sáde pápá tí ẹ̀ṣọ́ ọmọ ogun Nazi rí àdó olóró mọ́lẹ̀ sí. Èyí dùn mọ́ Bruno nínú. Ó ní kí àwọn ọmọ ogun rẹ̀ dẹ́kun àti máa lé Kọ́pì torí ó ti débi tí ó máa kú sí. Láì dènà pẹnu, ẹṣin Kọ́pì gbẹ́sẹ̀ lé àdó olóró tó bú gbámù. Ìró àdó ìjan Kọ́pì mọ́lẹ̀. Ó fa ẹṣin rẹ̀ ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Kọ́pì tiraka, ó dárò ikú ẹṣin rẹ̀. Lẹ́yìn náà ó gùn lé kíkó wúrà rẹ̀ tó fọ́nká sílẹ̀. Bí ṣe ń ṣe yìí ni Bruno pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ ń wò látọ̀ọ̀kan. Wolf tilẹ̀ fẹ́ yìnbọn mọ́ Kọ́pì. Bruno dá lọ́wọ́ kọ́, ó ní kó jẹ́ ó kó wúrà náà tán kó lè mú rọrùn fáwọn láti gbà lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn tí Kọ́pì kó wúrà náà tán, Bruno pàṣẹ pé kí wọ́n yìnbọn pa. Kọ́pì ṣera lẹ òkò mọ́ àdó olóró mìíràn lórí ilẹ̀, ó sì da eruku bolẹ̀ tí ò jẹ́ kí ọmọ ogun Nazi kankan rí Kọ́pì mọ́. Báyìí ni àwọn ọmọ ogun Nazi yá náà bọ́n wọnú eruku náà. Àmọ́ ọkùnrin náà fi abẹ̀bẹ̀ irin dáàbò bo ara rẹ̀ nínú eruku náà. Èyí ni ò jẹ́ kí ọ̀tá bà. Lẹ́yìn èyí, Bruno rán ọ̀kan lára àwọn ọmọ ogun rẹ̀ pé kó wọnú eruku náà lọ láti wádìí ipò tí Kọ́pì wà. Ìgbésẹ̀ díẹ̀ tí ọmọ ogun ìgbé, Kọ́pì sọ àdó olóró lù, ó sì fọ́nká yẹlẹyẹlẹ sílẹ̀. Bruno tún yan ọmọ ogun méjì pé kí wọ́n bá ìgbẹ́ wọlé. Àwọn méjì náà gbẹ́sẹ̀ lé àdó olóró abẹ́lẹ̀. Ó pọ̀ wọn ká yánnayànna. Wolf mú àwọn ọmọbìnrin méjì jáde lára àwọn èrè ogun wọn. Wọ́n sọ àwọn ọmọbìnrin yìí pọ̀. Wọ́n ní kán máa síwájú ọkọ̀ agbọ́tàmí wọn gẹ́gẹ́ bí ìṣọ́ra fún àdó olóró abẹ́ ilẹ̀. Bruno rí ẹ̀ṣọ́ ìdánimọ̀ Kọ́pì nínú eérú. Èyí jẹ́ kó mọ̀ pé ológun orílẹ̀-èdè Finland ní Kọ́pì. Bruno kàn sí olú iléeṣẹ́ ọmọ ogun Nazi láti wádìí irú èèyàn tí Kọ́pì jẹ́. Ìyàlẹ́nu ló jẹ́ fún Bruno pẹ̀lú Wolf nígbà tí wọ́n fún wọn lésì kán dẹ̀yìn lẹ́yìn Kọ́pì. Olú iléeṣẹ́ náà sọ fún Bruno pé kí ó kó ara rẹ̀ kú oríire, kí ó fojú kọ́ Kọ́pì, ó sì wà láàyè láti ròyìn rẹ̀. Wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé balógun ikọ̀ ọmọ ogun Finland ní Kọ́pì. Wọ́n ní ó lé ní 450 ọmọ ogun Nazi pẹ̀lú ti Russia tí Kọ́pì nìkan ṣoṣo ti pa nípakúpa. Lẹ́yìn tí Kọ́pì pàdánù ìyàwó àti àwọn ọmọ rẹ̀, balógun náà di ẹran ọ̀nà kalẹ̀, kò sì tẹ̀lé òfin jagunjagun mọ́. Fúnra rẹ̀ ní dáṣe àríyá ara rẹ̀ láginjù. Wọ́n ní Kútì nìnagijẹ Kọ́pì torí kò fẹ́ẹ̀ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ibi tí kò tí ì là kọjá. Síbẹ̀ kò kú o, àmọ́ gbogbo àlàyé yìí ò dẹ́rù bà Bruno pínpín. Ó pinnu pé gbogbo ohun tí ó bá gbà ni òun ó fi fún un láti gba wúrà ọwọ́ Kọ́pì. Orí ọ̀nà tó dájú jùlọ fún òun nìyẹn láti di olówó lẹ́yìn tógun bá parí. Kọ́pì rí àjókù ọkọ̀ kan lọ́nà tí awakọ̀ inú rẹ̀ sì ti kú. Ó ti rẹ Kọ́pì, ó jókòó fẹ̀yìntì sí abẹ́ ọkọ̀ náà láti mójútó àpá ara rẹ̀. Ajá rẹ̀ náà dúró sọ̀kan tí ń wò. Níbẹ̀ ni Kọ́pì gbà sùn lọ. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, ìró ọkọ̀ àti ipa ẹsẹ̀ àwọn ọmọ ogun Nazi tají. Ikọ̀ ọmọ ogun Nazi ń súnmọ́ pẹ̀lú ajá méjì tí ń tọ́ òórùn ara rẹ̀ bọ̀. Ó túnbọ̀ fi ara rẹ̀ pamọ́ dáadáa títí ó fi sá sí abẹ́ ọ̀kan lára àwọn ọkọ̀ wọn. Ìsìn wọ́ tẹ̀lé ọkọ̀ náà lábẹ́. Ó fi ọ̀bẹ ọwọ́ rẹ̀.
Dá ilé epo ọkọ̀ náà lù. Báyìí ni epo ń ṣẹ́ dàlù sílẹ̀ àti ara Kọ́pì. Òórùn epo tí ń ṣẹ́ sílẹ̀ yìí ò jẹ́ kí àwọn ajá náà lè gbúròó òórùn ara Kọ́pì mọ́. Èyí mú kí Bruno dá ọkọ̀ náà dúró. Kọ́pì sá jáde lábẹ́ ọkọ̀. Bí ti ń sá lọ, àwọn ajá náà rí, wọ́n sì ń gbó. Wolf yìnbọn mọ́ Kọ́pì lẹ́sẹ̀. Ó ṣubú, ó tún dìde. Báyìí ni Bruno tú àwọn ajá méjèèjì lẹ̀ sí. Kọ́pì ò gbèsùbẹ̀gbà o. Ó kánná sí ara rẹ̀ lára. Èyí mú kí àwọn ajá náà dẹ́kun àti lè súnmọ́. Lẹ́yìn náà ni Kọ́pì sá wọnú odò lọ. Àwọn ọmọ ogun Nazi rọ́nà bọ́ sínú odò náà, àmọ́ ọ̀tá kankan ò bá Kọ́pì lábẹ́ odò. Bruno ní kí ọmọ ogun mẹ́ta wọnú ọkọ̀ kékeré kan. Nígbà tí wọ́n dé àárín odò, ó ní kí ọ̀kan lára wọn wọnú odò náà lọ wo ohun tí ń ṣẹlẹ̀ sí Kọ́pì lábẹ́ odò. Àmọ́ àlọ́ ọmọ ogun yìí ni wọ́n rí ẹ̀jẹ̀ ní àbọ̀ rẹ̀ lórí omi, torí Kọ́pì súnmọ́, ó sì pa á lábẹ́ omi náà. Ó ní kí ẹ̀kejì bẹ́ sí abẹ́ omi kó tún wá Kọ́pì lọ. Èyí fi ìbẹ̀rù bojo wọnú omi náà. Kọ́pì tó pa. Ìṣẹ̀lẹ̀ yìí dẹ́rù bà ẹlẹ́ẹ̀kẹta. Ó bọ́ akéte orí rẹ̀, ó gbìyànjú àti sá lọ, àmọ́ Wolf yìnbọn pa kó tó dé òdì kejì omi náà. Òkú ọmọ ogun yìí ni Kọ́pì gbé tó fi dáàbò bo ara rẹ̀ bí ti ń sá lọ ní òdì kejì odò náà. Bí àwọn ọmọ ogun Nazi ṣe ń náà bọ̀n bò, ara ẹni tí Kọ́pì gbé pọ̀n ní ìbọn ń bà. Bruno rí ajá Kọ́pì, inú rẹ̀ dùn pé òun ti rí ohun tí òun máa fi wá olówó rẹ̀ rí. Kọ́pì rìnrìn títí ó dé ìlú kan tí ogun ti parun. Ó jókòó sí ẹ̀gbẹ́ kan níbẹ̀. Kò pẹ́ tó sùn lọ ní ńlá àlá bí ikú ṣe pa gbogbo ẹbí rẹ̀. Nígbà ó ṣe díẹ̀, ariwo gbígbó ajá rẹ̀ tají lójú oorun. Bó ṣe súnmọ́ ajá náà, ó rí àdó olóró tí Bruno so mọ́ ajá ilé. Ó ṣera yọ àdó náà jùnù, àmọ́ ìró àdó yìí gbé Kọ́pì ṣánlẹ̀ gidi gan. Nígbà tí yóò fi yajú, Bruno wò pẹ̀lú ọmọ ogun kẹta kan lórí níwájú rẹ̀. Báyìí ni wọ́n so Kọ́pì náà sára òpó láti lè jẹ́ kí ẹ̀mí bọ́ lára rẹ̀. Nígbà tí Kọ́pì ò mìíra mọ́, Bruno rò pé ó ti kú ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta kì í ní kí kẹ́yìn gẹ́gẹ́ bí balógun jagunjagun. Bruno fi ìwọ̀n wúrà kan sí àpò Kọ́pì níbi tó so kọ́ sí. Báyìí ni wọ́n bá tiwọn lọ. Ó tún rí àpá ọta ìbọn lẹ́sẹ̀ rẹ̀ mọ́ irin ṣóńṣó ara òpó náà títí ilẹ̀ fi mọ́. Ọkọ̀ òfurufú kan ré kọjá níbi tí Kọ́pì sọ̀rọ̀ mọ́, léyìí tó fa atẹ́gùn tó jẹ́ kí okùn tó so Kọ́pì rọ̀ yẹ̀ wálẹ̀, tí Kọ́pì sì ṣubú. Ọkọ̀ náà bà síbẹ̀. Àwọn awakọ̀ méjì bọ́lẹ̀ nínú ọkọ̀ yìí láti wá epo fún ọkọ̀ náà. Ọ̀kan lára àwọn awakọ̀ eré Kọ́pì pẹ̀lú ajá rẹ̀. Awakọ̀ kejì ní kí ó pa wọ́n, àmọ́ kó tó ṣe yìí, Kọ́pì fún ní fàṣẹ, ó forí sọ pọ́n onírin. Ajá Kọ́pì sì ń gbó. Nígbà tí awakọ̀ kejì ò gbóhùn èèyàn rẹ̀ mọ́, ó súnmọ́ ibi tí òkú rẹ̀ wà. Báyìí ni Kọ́pì sán bíríkì mọ́ lórí, tóun náà sì dákú lọ gbàràngàdà. Kọ́pì sọ̀rọ̀ tínú. Ó rí wúrà tí Bruno fi sápò rẹ̀ mọ́lẹ̀. Kò pẹ́ ní awakọ̀ kejì mìíràn níbi tí ó dákú sí. Báyìí ni Kọ́pì dárò pé awakọ̀ náà lè wúlò fún òun. Níwájú awakọ̀ yìí ni Kọ́pì ti ń tọ́jú àpá ara rẹ̀. Awakọ̀ náà ń wò tìbẹ̀rù tìbẹ̀rù pé irú àkàndá wo lèyí. Kọ́pì fi irin tó lọ́ tínrín rán awọ ara rẹ̀ pọ̀. Ó fi ẹ̀ṣẹ́ iná dí àpá ọta ìbọn ara rẹ̀. Ó da epo ìbúlé àpá náà láti wẹ ẹ̀jẹ̀ ara rẹ̀ dànù. Àwọn ọmọ ogun Nazi pàdé ọkọ̀ òfurufú tó ní jàǹbá lọ́nà. Wolf pẹ̀lú ọ̀kan lára àwọn ọmọ ogun súnmọ́ ọkọ̀ náà. Wọ́n rí òkú awakọ̀ nínú ọkọ̀ tó ní jàǹbá náà. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún Wolf pé okùn tó fi so Kọ́pì rọ̀ gan-an lórí ní ọrùn awakọ̀ yìí. Èyí mú ìjayà bá Bruno. Báyìí ló mọ̀ pé nítòótọ́ Kọ́pì ò ń ṣe ẹran rírọ̀. Ó ṣera ní pé kí àwọn ọmọ ogun rẹ̀ sá kúrò ní agbègbè náà. Ọmọ ogun méjì Nazi ṣera wọ ẹ̀yìn ọkọ̀ tí àwọn obìnrin tí wọ́n kó bí èrè ogun wà. Bí àwọn ọmọ ogun méjì náà ṣe ń tàkùrọ̀sọ lórí ohun tí ó ṣẹlẹ̀, ọ̀kan lára àwọn obìnrin èrè ogun yìí tí ń jẹ́ Aino ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Aino ní ohun tí ogunlọ́gọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè Russia ṣe tì ní àwọn ọmọ ogun Nazi fẹ́ ṣe. Ó ní wọn ò mọ̀ pé Putin ni wọ́n ń bá tayò. Ó ní ní orílẹ̀-èdè Finland, Sisu ni wọ́n máa ń fi wé èèyàn tí balógun Kọ́pì jẹ́ wé. Ó ní pẹ̀lú ìgbésẹ̀ ìgboyà tí Kọ́pì ti gbé yìí, kò sí ẹ̀dá kan tó lè dá lọ́wọ́ kọ́ láì jẹ́ pé ó ṣe àṣeyọrí láti gba ẹ̀san ikú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Aino sọ fún àwọn ọmọ ogun yìí pé ìwọ̀nba ìgbà díẹ̀ ni wọ́n ní, torí Kọ́pì ń bọ̀ láti pa gbogbo wọn dànù. Lójijì ni ọ̀kan lára àwọn ọmọ ogun náà ṣubú lulẹ̀ tó kú. Èkejì wò ta kó lè rí ohun tó pa akẹgbẹ́ rẹ̀. Báyìí ni Kọ́pì wọ́ sẹ́nu ọkọ̀ agbọ́tàmì. Ọkọ̀ náà sì rún mọ́lẹ̀ yégéyégé. Lẹ́yìn náà ni Kọ́pì wọnú ẹ̀yìn ọkọ̀ tí àwọn obìnrin wà. Ó gbé ìbọn lé wọn lọ́wọ́ lẹ́yìn tó mọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Finland ni wọ́n. Kọ́pì gun orí ọkọ̀ tí àwọn obìnrin wà. Ó fi ọ̀bẹ gún awakọ̀ náà lórí. Ó wọ́ òkú rẹ̀ bọ́lẹ̀. Báyìí ni Aino gùn lé àti máa wakọ̀ náà. Nígbà tí Aino wa Kọ́pì súnmọ́ ọkọ̀ agbọ́tàmì tí Bruno àti Wolf ń bẹ nínú rẹ̀, Kọ́pì bẹ́ẹ̀lù ọkọ̀ náà lórí. Aino wa ọkọ̀ tí àwọn obìnrin ń bẹ nínú rẹ̀ súnmọ́ ẹ̀gbẹ́ ọkọ̀ tí àwọn ọmọ ogun Nazi wà. Wọ́n ká aṣọ ọkọ̀ náà sókè. Wọ́n yìnbọn pa gbogbo àwọn ọmọ ogun Nazi lẹ́yìn ọkọ̀ náà. Ẹ̀yìn náà ni Aino yìnbọn fọ́ orí awakọ̀ náà pẹ̀lú. Bruno, Wolf pẹ̀lú ọmọ ogun kan ṣàkíyèsí pé ohun burúkú ti ń ṣẹlẹ̀ nígbà tí Kọ́pì ńlá àáké mọ́ orí ọkọ̀ agbọ́tàmì tí wọ́n ń bẹ nínú rẹ̀. Awakọ̀ agbọ́tàmì náà dúró lójijì. Kọ́pì rébọ́. Wolf jáde láti yìnbọn pa Kọ́pì, àmọ́ kò rí. Kọ́pì ṣera gun ọkọ̀ náà padà. Òun àti Wolf sì jọ wàyà àjàkadì títí wọ́n fi jọ rébọ́ lórí ọkọ̀ náà. Bruno ní kí awakọ̀ agbọ́tàmì tẹ̀síwájú. Níbi tí Wolf àti Kọ́pì ti jọ ń jà lórí ilẹ̀, Kọ́pì na Wolf dojú ikú, àmọ́ kó tó pa Wolf, àwọn ọmọ ogun Nazi méjì débẹ̀rẹ̀ lórí alùpùpù. Wọ́n dá Kọ́pì mọ̀ pé jagunjagun Kútì rèé. Wọ́n bọ́lẹ̀ lórí alùpùpù wọn. Wọ́n fẹsẹ̀ fẹ́. Kọ́pì fi Wolf sílẹ̀. Ó gùn lé alùpùpù náà láti sátẹ̀lé ọkọ̀ agbọ́tàmì tí ń gbé Bruno sálọ. Ọkàn Wolf balẹ̀ pé òun bọ́ lọ́wọ́ Kọ́pì. Dey play. Ọ̀rọ̀ yí padà nígbà tí àwọn obìnrin tí máa ń ṣe báṣubàṣu dé síbẹ̀ láti gbẹ̀san lọ́wọ́ rẹ̀. Nígbà tí Bruno dé síbi tí ọkọ̀ òfurufú tó máa gbé sálọ wà, ayé ẹnìkan ló kù pẹ̀lú awakọ̀ náà. Láìrò lẹ́ẹ̀mejì, Bruno pa ọmọ ogun rẹ̀ tí wọ́n jọ dé. Báyìí ló wọnú ọkọ̀ òfurufú yìí pẹ̀lú awakọ̀ náà tí wọ́n sì gbéra. Ìgbà kan náà ni Kọ́pì wa alùpùpù débẹ̀. Ó rọ́nà bọ́n lu ọkọ̀ òfurufú náà láti wájú kí ọkọ̀ tó gbéra nílẹ̀. Ọ̀tá bá awakọ̀ òfurufú yìí. Kọ́pì fi àáké rẹ̀ kọ́ ọkọ̀ náà lábẹ́ bí ti ń gbéra. Àáké yìí ló dèrò mọ́ bí ṣe ń bá ọkọ̀.
Ọkọ̀ náà kò lórí òfurufú. Bruno bójú wolẹ̀, orí alùpùpù Kọ́pì bí ti ń lọ. Ó lérò pé Kọ́pì ní wàá lọ ni. Èyí mú ọkàn rẹ̀ balẹ̀ pé òun bọ́ lọ́wọ́ Kọ́pì. Ó kù díẹ̀ kí Kọ́pì jábọ́. Àáké yìí tún kọ́ ẹsẹ̀ ọkọ̀ náà. Bẹ́ẹ̀ ni ó tún fi gbogbo okun rẹ̀ dìrọ̀ mọ́. Ó fi àáké dáwòlú sí abẹ́ ọkọ̀ yìí. Ó wọnú rẹ̀ lọ. Bruno ti ń bẹ pẹ̀lú awakọ̀ níwájú gbọ́ ariwo. Ó dìde láti lọ wo ohun tí ń ṣẹlẹ̀ nínú ọkọ̀ náà. Báyìí lórí Kọ́pì tí àwọn méjèèjì sì gùn lé ìjà àjàkú akátá. Torí Kọ́pì ti fara pa yánnayànna tẹ́lẹ̀, Bruno nà gidi gan ni. Àmọ́ gbogbo bí ti ń na Kọ́pì tó ti ń gbé ṣánlẹ̀, Kọ́pì túbọ̀ ń dìde sí i. Èyí tí ń múnú bí Bruno gidi gan sí i. Ó mú okùn tí ń bẹ lẹ́nu rẹ̀. Ó ń gbá lé Kọ́pì lórí láìmọye ìgbà. Àmọ́ balógun Finland náà túbọ̀ ń dìde sí i. Nígbà ó yá, Bruno lọ okùn ìdí irin ìmọ́ra rẹ̀ lọ́wọ́. Ó fẹ́ gbá a mọ́ Kọ́pì lórí. Kọ́pì gbá irin náà mú. Ó fi irin ẹ̀kọ́ àgbá olóró. Ó sí àyè àbájáde àgbá náà. Bí àgbá ìṣe jábọ́ ni Bruno náà tẹ̀lé, tí wọ́n sì jọ ṣègbè sórí ilẹ̀. Kọ́pì ń sinmi lọ́wọ́ ni ó ṣàkíyèsí pé ọkọ̀ òfurufú náà ti ń dẹnu kọlẹ̀. Ó rí i pé awakọ̀ náà ti kú látàrí ọta ìbọn tó bá. Kọ́pì ṣera gbé àpò wúrà rẹ̀. Ó fi okùn lọ́ ara rẹ̀ mọ́ igun kan ọkọ̀ náà. Èyí ni ọkọ̀ náà ṣègbè sínú ìrà. Àwọn ọmọ ogun Finland ń gbáradì fún ìjà nígbà tí wọ́n rí ọkọ̀ agbọ́tami Nazi tí ń súnmọ́ wọn. Àmọ́ ńgbà tí ọkọ̀ agbọ́tami náà dé ọ̀dọ̀ wọn, Aino pẹ̀lú àwọn obìnrin yòókù ló wà nínú rẹ̀ tí wọ́n sowúfù mọ́ ọ̀pá ọta ọkọ̀ náà. Á padà sọ́dọ̀ Kọ́pì. Ọkùnrin náà tiraka jáde nínú ìrà yìí. Ó gbé àpò wúrà rẹ̀. Lẹ́yìn ọjọ́ díẹ̀, a rí Kọ́pì pẹ̀lú ajá rẹ̀ lórí alùpùpù ní Helsinki, olú ìlú Finland. Ó wọnú ilé ìfowópamọ́. Dídé rẹ̀ mú ìbẹ̀rù bá àwọn oníbàárà pẹ̀lú òṣìṣẹ́ ilé ìfowópamọ́ náà. Ó da gbogbo wúrà inú àpò rẹ̀ sórí tábìlì níwájú òṣìṣẹ́ ilé ìfowópamọ́. Ó ní òun fẹ́ yí padà sí owó torí ìwọ̀n wúrà náà ti wúwo jù fún òun àti máa gbé ká. Báyìí ni ìtàn ìparí.